Aláròye máa wí o.
Àwọn afurasí àjọmọ̀gbé tọ́wọ́ tẹ̀ lákùrẹ́ ti fojú balẹ̀-ẹjọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti wọ́ ìyá ẹni ọdún 62 kan, Clara Izuara, pẹ̀lú àwọn oníbàárà ẹ̀ méjì, Lukman Isiaka ẹni ọdún 42 àti Abọ́sẹ̀dé Ọlánìpẹ̀kun tí kò tíì ju ọmọ ọdún 23 péré lọ lọ sílé-ẹjọ́ tó wà nílùú Àkúrẹ́ lórí ẹ̀sùn jíjí àwọn ọmọ kéékèèké 14 gbé. Ní ìbámu pẹ̀lú àlàyé tí agbèfọ́ba Augustine Oheneme ṣe lásìkò táwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún farahàn nílé ẹjọ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kínní ọdún 2025 tá a wà yìí, àwọn olùjẹ́jọ́ náà ló ní wọ́n ṣe ẹ̀ṣẹ̀ yìí láàrin ọjọ́ 21 oṣù keje sí ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 2024. Ó ní láàrin àsìkò yìí ní Clara àtàwọn ọmọọṣẹ́ ẹ̀ méjì tó gbà mọ́ra jí àwọn ọmọ ọlọ́mọ 14 gbé káàkiri àwọn agbègbè kan nígboro Àkúrẹ́. Ọ̀hẹ́nimẹ̀ ní ẹgbẹ̀rún lọ́nà 700 náírà ní obìnrin tó ti ṣiṣẹ́ fẹ̀yìntì náà ń ra ọmọ kọ̀ọ̀kan tí wọ́n bá jí gbé lọ́wọ́ Isiaka àti Abọ́sẹ̀dé. Ó ní àwọn ẹ̀sùn méjèèje tí wọ́n kà sáwọn èèyàn náà lẹ́sẹ̀ lòdì sí abala 303 317 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo tọdún 2006. Agbèfọ́ba ọ̀hún ní òun fẹ́ kí kóòtù sì fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n títí di ìgbà tí ìmọ̀ràn yóò fi wá láti ọ́fíìsì àjọ tó ń gba adájọ́ nímọ̀ràn. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Táíwò Lẹ́bí ní ó ń gba ẹ̀bẹ̀ agbèfọ́ba wọlé. Ó ní kí wọ́n máa kó wọn lọ sínú ọgbà ẹ̀wọ̀n Olókùúta àti èyí tó wà ní Sùúrùlérè nílùú Ondo níbi tí wọn yóò wà títí di ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2025 yìí tí ìgbẹ́jọ́ yóò tún wáyé lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Olùṣeyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.